YK múlẹ̀. Wọ́n ní ẹja wálé àlọ́ mọ́. Ẹ driver, Ìyá Ọ̀ṣun, dúró dúró dúró. Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí oníkùránì, dúró dúró. Ẹja wálé àlọ́ mọ́. DJ YK múlẹ̀. Aláì, ẹni tó kọ fíìmù yẹn fún yín, fake director, kangaroo script writer, kangaroo actors and actresses. Wọ́n ní DJ YK, wọ́n ní ẹ múlẹ̀, wọ́n ní ẹja wálé àlọ́ ọmọ. Ebi ń pa àwọn mùsùlùmí tó pọ̀. God bless this àfà. Àfà tẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi, ọlọ́yẹ kò dáa fún ẹ, wàá ní àlùbáríkà tó pọ̀. Ọmọ tí wọ́n bá bí dáadáa, tó bá kọ́ dáadáa, ẹ máa gbọ́rùn lẹ́nu àfà yìí o. Wọn ò ní ìdí àti sọ fún yín kẹ́ tó mọ̀. Àwọn ọmọ kan wà ní ayé ìtọ́pọ̀, ọmọ alálùbáríkà ni wọ́n. Wọ́n bí wọn re, wọ́n tọ́ wọn dáadáa. Ìyá alálùbáríkà, bàbá alálùbáríkà ló bí wọn. Wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀ pẹ̀lú respect nínú. Àfà yóò bá wọn àfà o, ṣùgbọ́n ó sọ òótọ́ ọ̀rọ̀. Ebi pa sọ́nà bá bíṣì àwọn ìyá aláyẹ, ebi pa àwọn mùsùlùmí. Ah, how come? Ìyá Ọ̀ṣun lánàá, ẹnìkan pèsè orí show mi o. Wọ́n tó bá ti wo show Yorùbá Wuyì lánàá, èèyàn kan pè síbẹ̀, ó ní ìyá Ọ̀ṣun yẹn, ó ló ti ń ṣe Ọ̀ṣun nísìn. A mọ̀ pé DJ YK ó pọ̀ bàjẹ́. Ó ló ti ń ṣe Ọ̀ṣun nísìn, kó tó kó wá síbì kan, ó lọ ọdún 12, ó tún kó lọ síbì kan. Àwọn fáàtì mi ní Yorùbá Wuyì, DJ YK ní kọ́ọ̀tì ẹ̀ àkọ́ọ̀tì ẹ̀ àfúnláyè kó explain, torí mo mọ̀ pé wéè ní ìmọ̀ àwáyé àwọn ọmọ oró máa jáde. Ìyá Ọ̀ṣun tó ń fa àyà àti pé ìyá Ọ̀ṣun ń fa àyà lánàá, tó ti ń ṣe Ọ̀ṣun for the past 20 kìíní kan years. Ta ló ń parọ́ sí? Ìyá Ọ̀ṣun náà ti ń ṣọ̀ṣun tipẹ́ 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 tipẹ́. Ẹ̀yin ní ìyá Ọ̀ṣun yẹ̀ bẹ̀rẹ̀ Ọ̀ṣun ni. Ẹnìkan tún bọ́ta, ìyá Ọ̀ṣun yóò tún gbà sílámù lánàá, ó dẹ̀ ń fa àyà lánàá. Aláì, ó jẹ́ gbọ́dì máa bò ó. Ajé ògùn gbọ́ Ìyá Ọ̀ṣun àyà aláì, ó ti lẹ́tì kẹ. Afá yìí ò ní dààmú, ò ní ṣe orí burúkú, ò ní ṣe àgbákò níbì kankan. Bára ṣàlàyé fún ọ, jẹ́ kán mọ̀. Sọ̀rọ̀ sókè, jẹ́ kán mọ̀.
Ẹ̀yin àfáà lọ́rin.
Àwọn àfáà lọ́rin.
Ṣé prank ni?
Na prank.
Kò yé mi o, ẹ má criticize mi o.
Ẹ ó bú wọn, wọ́n fẹ́ gbé wa mọ́ra.
Ìyá Ọ̀ṣun Muslim ni tẹ́lẹ̀.
Muslim ni, èyí parọ́ fún wa.
Ọdún 5 sẹ́yìn sìn Ọdún 5 ló, ọdún 5 ní tí ó gba ìṣẹ̀ṣe tó di Ìyá Ọ̀ṣun.
ló gbàṣẹ ṣe.
Ọmọ òkúta gidi tó ní òun lòun ń ṣe kinní fún wọn tó fi bímọ òun, ọmọ òun ti ń lọ bí 15 years báyìí.
Ìyá Ọ̀ṣun fúnra rẹ̀.
Ìyá ń wá bọ́ta ló ní báyìí báyìí báyìí, kò sí, ó ní òun lòun ṣe kinní fọmọ fúnyàwó òkúta gidi tó fi bímọ.
Ó sú wa o.
Now ó wá ṣẹ́wọ̀n, ó lọ sẹ́wọ̀n, ó dé, ó dẹni tó ẹ̀kọ́, ó donílé, ó mọ́tò tuntun, Mọ́kà 4 million, ó lè di next year kó di 5 million.
Dey play.
Sẹ́bílù Nàìjíríà Alfulani, ebi ń pa mùsùlùmí tó pọ̀.
Wọ́n pè é ní.
Ebi ń pa mùsùlùmí tó pọ̀. Ẹ ràn mùsùlùmí lọ́wọ́ tó bá yẹ pé fẹ́ ràn mùsùlùmí lọ́wọ́, ẹ bọ́ta bí Gabriel Àgbàlá Gabriel ti ń ṣe, ẹ náà ṣe bẹ́ẹ̀.
Àwọn ò lè ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ kẹ̀.
Ìyá Ọ̀ṣun, ẹ̀sìn tó gbà yìí, ẹ̀sìn àwọn ọmọ rẹ̀ kó lójú ọ̀nà ẹ̀sìn náà, ẹ̀sìn táwọn ọmọ ẹ̀ ń ṣe náà nù. Nǹkan táwọn ọmọ ẹ̀ ń ṣe ni àwọn ọmọ òkó lójú ọ̀nà ẹ̀sìn, òun náà sì ń ṣe. Ẹ̀fún ṣetán àbẹ̀bù àbẹ̀bí, ẹbí ṣetán àbẹ̀bí, ó wá di Hawawu ìyá alálùkùránì Ìlọrin. This is a prank.
This is a prank.
A big prank. No, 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 no. Islam nípìnlẹ̀ tẹ́lẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ máa expect more people tó máa criticize, tó máa defame èèyàn, tó máa defame yín, tí wọ́n sì máa jáde, tẹ́ ẹ sì mú wọn, tẹ́ ẹ sì rán wọn lẹ́wọ̀n, tí wọ́n sì jáde, ẹ̀ tún kọ́lé, ra mọ́tò fún wọn. Wọ́n ń bọ̀ o, wọ́n ń bọ̀ o. Àwọn tí wọ́n defame ń pọ̀ tó ń bọ̀, tí wọ́n lọ gbẹ̀sìn. Àmọ́ yàtọ̀ Fatai tó padà máa lọ jẹlẹ́dẹ̀ tí ó dé, yóò bó ebu, yóò fà kan, yóò sùn Kúránì.
Àwọn youth wa tí wọn ò níṣẹ́ gan, tí ò síṣẹ́ fún wa tẹ́lẹ̀, tí wọn ò níṣẹ́, tí wọn níbì kan, ọ̀nà okùn wọn nọ́mbà kan bí kan tó fẹ́ lọ tẹ́lẹ̀, wọ́n jẹ̀jẹ̀ wá ti rí pípáàsì kan, ẹ̀ rí pọ́nà náà máa gbà, ẹ̀ sì kọ́lé, yóò sùn yín. Prank, prank mi gbà, ẹ já mi lẹ́mi lọ́mọ́.
Ẹ já wa lẹ̀ àlọ́ mọ́ wàhálà yìí ní slang. CP mọ̀ ń pa ẹ̀, ẹ já wa lẹ̀ àlọ́ mọ́. Ṣé ti gbẹ̀yìn àfa wọn ní CP mọ̀ ń pa ẹ̀, ẹ já wa lẹ̀ àlọ́ mọ́. New slang tó wà ń ta nìyẹn. Ẹ já wa lẹ̀ àlọ́ mọ́. Irọ́ yẹn pọ̀ jù. Ẹ ló bá yín kọ script yẹn, ó ga. Ẹ̀yà ọmọ oró ọ̀yà lọ́rọ̀ yìí, everybody, ẹ lọ jẹ lẹ́dẹ̀, ẹ sun Kùránì náà, ẹ ṣe anything. Afa, God bless you. Jazakumullahu khairan. Jẹ́ kí n sọ fún ẹ, wọn ò ní fáwọn ẹni ṣíṣì ṣì ń gbá wọn kọ́ bọ̀, wọn ò ní fún wọn. Ẹlẹ́yà tó bọ́ pátá sọ fún ní sílẹ̀ kan, ẹlẹ́yà tó bọ́ pátá sọ fún 20,000 kọ́ bọ̀, wọn ò fún. Tàdá lọ́ọ̀nù kò forí balẹ̀ tó lóun ò forí balẹ̀, wọn ò fún ní ṣíṣì. Ọ̀tọ́mọta lọ́ọ̀n tó lọ sẹ́wọ̀n, oníyàwó mẹ́ta bóníyàwó mẹ́jọ, ó lọ sílé ẹ̀. Àwọn wo dey play? Lẹ́yìn tó ta lọ́run sẹ́wọ̀n, wọ́n fẹ́ẹ́ fi attract ìyàwó ta lọ́run, wọ́n lọ fún yẹn lówó. Ará àdúgbò jọ ni wọ́n dey play. Ẹja wálẹ̀ àlọ́ mọ́. Anybody tó bá wù kó ya Kùránì lọ́wọ́ yìí, ò bá àjẹlẹ́dẹ̀, ò bá defame anybody defamable, ṣìngbáká ò ní gbà kọ́ bọ̀, wọn ò ní fún ẹ. Sọ́rí tí ìyá Ọ̀ṣun yìí náà, wàhálà ẹ̀ á tó clear. Tí ìyá Ọ̀ṣun tó ń wò yẹn, wàhálà wọn á tó clear, wọn á tó clear ti gbogbo wa, àṣírí máa tó tú. Àwọn wo ẹ̀yin YouTube, ẹ má bèrè 2K mọ́ káàkiri. Ẹ fún mi lọ́jọ́ 2K. Ẹ má bèrè 2K mọ́ o. Kó ká pẹ̀sì máa lọ jẹ ẹlẹ́dẹ̀ ń sìn, àbí ká máa mú àwọn àgbà yẹn, ká máa defame wọn, ká máa wọlé iye tó máa kọ́, ká wọlé mọ́tò tó máa rà. Ebi ń pa àwọn youth yín káàkiri, wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń tọrọ 2K. Àwọn ọlọ́sùn, Ṣàngó, Ṣàngó Yẹmí, Ògúnwùmí, Èṣù gbèmí, Èṣù wuyì, wo àwọn àfáà yín, àwọn ọmọ yín, wọ́n kúnnú DM wa burúkú burúkú tí wọ́n ń tọrọ 2K. Ẹ̀kẹ́rẹ́ ìyá ọlọ́sùn ni o, wà ní màmí, ẹ gbàgbé ẹ, ẹ help mi, ẹ help ayé mi, kíní kan bẹ́ẹ̀ la máa bá wọn gbọ́. Ẹ rí náà wẹ̀, pásítọ̀ fún wa lówó tá à ń ha lórí Yorùbáwùyí platform. A sọ fún wọn pé pásítọ̀ ló fún wa o. Àwọn èèyàn ń DM wa, àwọn míì tún kọ́ ní gbangba wálé, àwọn ní ẹ fún wa, babaláwo fún wa lówó, owó oníṣègùn lélẹ́yìí o. Àwọn èèyàn ní ká fún àwọn, wọn fi gbàwẹ̀. Ẹ wá help situation. DJ YK múlẹ̀, ẹ help ayé àwọn yẹn. Ìyá àbẹ̀bí ó gba kíní kan mẹ́ka 4 million, kíní kan 20 million. Ẹ fẹ́ gbọ́ ọmọ yìí kan.